A nílò láti máa ṣàwuyewuye tàbí láti máa ronú wípé àwọn nǹkan kan sì wà tó jẹ́ pé kò sínú Bíbélì tó jẹ́ wípé ó yẹ ká mọ̀ rárá àti rárá. Gẹ́gẹ́ bí onígbàgbọ́, àwọn nǹkan tí Bíbélì bá ti sọ nípa Ọlọ́run ó ti tó, nítorí pé àwọn nǹkan tọ́lọ́run fẹ́ ká mọ̀ nípa òun nìyẹn.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ á gbàdúrà. Bàbá, dúpẹ́ lọ́wọ́ yín, a yìn yín lógo. A gbórúkọ yín ga nítorí ìfẹ́ yín fún ayé wa. A dúpẹ́ nítorí àǹfààní tí a ní láti lè jẹ́ olùgbọ́ ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí. Olúwa, gbàdúrà kí bá a ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín, Olúwa, a fẹ́ sọ̀rọ̀ láti ọgbọ́n orí ara wa o. Olúwa, gbàdúrà yìí pé kí ẹ la ojú wa, kí ẹ ṣí etí wa, ká lè mọ nǹkan tó jẹ́ èròǹgbà yín fún ayé wa àti ká lè dúró ṣinṣin nínú rẹ̀. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Àmín. Ní òní, à ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ tí a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Òun náà ni a pè ní ìfẹ́ Ọlọ́run láti ìbẹ̀rẹ̀. Ìyẹn ni pé àlàyé láti inú ìwé Genesis. Tá a bá sọ pé láti ìbẹ̀rẹ̀, ìbẹ̀rẹ̀ náà ni wọ́n ń pè ní Genesis. Nítorí wípé níbẹ̀ a rí oríṣiríṣi ọ̀nà tí Ọlọ́run fi fi ìfẹ́ rẹ̀ hàn fún aráyé. A sì fẹ́ sí àgbéyẹ̀wò àwọn nǹkan yẹn. Ẹ má gbàgbé pé ní inú ẹ̀kọ́ tó kọjá, nǹkan tí mo gbìyànjú láti sọ fún wa ni wípé nǹkan kan wà tó jẹ́ wípé Ọlọ́run ní lọ́kàn fún ènìyàn. Mo pè ní ọ̀rọ̀, mo pè ní ọ̀rọ̀, mo pè ní ìfẹ́, ìyẹn ni ìfẹ́ Ọlọ́run. Mo pè ní èròǹgbà, èròǹgbà Ọlọ́run. Mo pè ní ète, mo ẹ̀ṣẹ̀ ń pè ní ète, ìyẹn ni pé ète tí Ọlọ́run ní lọ́kàn. Èèyàn tó lè pè ní ìmọ̀ràn. Oríṣiríṣi àwọn ọ̀rọ̀ yẹn la lè lò fún nǹkan tí Ọlọ́run ní tó jẹ́ ìfẹ́ Ọlọ́run láti ìbẹ̀rẹ̀. Ìyẹn ni pé nǹkan tí Ọlọ́run fẹ́ ká mọ̀ nípa òun àti ìhà tí Ọlọ́run fẹ́ ká kọ sí nǹkan tá a bá ti mọ̀ nípa òun. Nǹkan tí Bíbélì dá lé lórí nìyẹn. Àwọn nǹkan kan wà tí Ọlọ́run fẹ́ ká mọ̀ nípa òun. Ẹ jẹ́ kí n sọ fún wa wípé kò ń ṣe gbogbo nǹkan lèèyàn lè mọ̀ nípa Ọlọ́run. Bẹ́ẹ̀ ni, ẹ já lọ sínú ìwé Deuteronomy. Kì í ṣe gbogbo nǹkan lèèyàn lè mọ̀ nípa Ọlọ́run. A sì nílò láti mọ gbogbo nǹkan nípa Ọlọ́run ká tó sìn tàbí ká tó gbàgbọ́ nínú rẹ̀ rárá àti rárá. Nǹkan tó fẹ́ ká mọ̀ gan-an kò ń ṣe dandan kí ó gbẹ̀ gan yé wa ká tó gbàgbọ́ nínú rẹ̀. Tá bá lọ sínú ìwé Deuteronomy orí 29, ìyẹn ní orí 29, tá bá ka ẹsẹ̀ 29, ó ní pé tí Olúwa Ọlọ́run wa ní ohun ìkọ̀kọ̀, ṣùgbọ́n ohun tí a fi hàn ní tiwa àti ti àwọn ọmọ wa láéláé, kí àwa kí ó lè máa ṣe gbogbo ọ̀rọ̀ òfin yìí. Ó sọ wípé ohun ìkọ̀kọ̀ tí Ọlọ́run nìyẹn ni pé àwọn nǹkan kan wà tó jẹ́ nípa Ọlọ́run tó jẹ́ pé ohun ìkọ̀kọ̀. Kí n tí ẹ má tẹ̀ kí n jẹ́ kí n sọ wípé àwọn nǹkan kan wà. Ọ̀pọ̀ ohun kan tó ní í ṣe pẹ̀lú Ọlọ́run ohun ìkọ̀kọ̀ ni. Ṣùgbọ́n àwọn nǹkan kan wà tó jẹ́ pé Ọlọ́run fẹ́ ká mọ̀ nípa òun. Òun náà ni ó fi sínú ọ̀rọ̀ rẹ̀ ká lè mọ̀ ọ́n nípa rẹ̀. Ẹ jẹ́ á tún lọ sí inú ìwé Róòmù, ìwé Róòmù orí kìíní. Ìwé Róòmù orí kìíní. Ó sọ nípa àwọn nǹkan téèyàn lè mọ̀. Ó mẹ́nuba nǹkan tá a lè mọ̀ nípa Ọlọ́run. Ìwé Róòmù orí kìíní ẹsẹ̀ 19. Ó ní pé nítorí ohun tí ó lè mọ̀ ní ti Ọlọ́run ó farahàn nínú wọn, nítorí Ọlọ́run ti fi hàn fún wọn. Nítorí náà, àwọn nǹkan tí Ọlọ́run fi hàn nípa ara rẹ̀, ó jẹ́ àwọn nǹkan tí a lè mọ̀ nípa rẹ̀. Ìdí ẹ̀ tá fi ń wàásù Ọlọ́run náà ni láti ṣàlàyé fún wa nípa àwọn nǹkan tọ́lọ́run fi hàn nípa ara ẹ̀, àwọn nǹkan tí ò fi hàn nípa ara ẹ̀, àwọn nǹkan tó jẹ́ ohun ìkọ̀kọ̀. Bíbélì sọ pé kí ni o, ti Ọlọ́run ni. Nítorí náà, a nílò láti máa ṣàwuyewuye tàbí láti máa ronú wípé àwọn nǹkan kan sì wà tó jẹ́ pé kò sínú Bíbélì tó jẹ́ wípé ó yẹ ká mọ̀ rárá àti rárá. Gẹ́gẹ́ bí onígbàgbọ́, àwọn nǹkan tí Bíbélì bá ti sọ nípa Ọlọ́run ó ti tó, nítorí pé àwọn nǹkan tọ́lọ́run fẹ́ ká mọ̀ nípa òun nìyẹn. Nítorí náà, àwọn nǹkan tọ́lọ́run fẹ́ ká mọ̀ nípa òun yẹn, òun náà la pè ní ọ̀rọ̀ rẹ̀, la pè ní ìfẹ́ rẹ̀, la pè ní èròǹgbà tàbí ète tó wà nínú ọkàn rẹ̀.
Ní inú ìwé Jòhánù orí kìíní, nǹkan tí Jòhánù ń sọ náà nìyẹn. Tá bá lọ sínú ìwé Jòhánù orí kìíní, màá kà láti ẹsẹ̀ kìíní àti ìkejì. Ó ní lí àtètèkọ́ṣe lé ọ̀rọ̀ wà, ọ̀rọ̀ sì wà pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run sì ni ọ̀rọ̀ náà. Òun náà lé ó wà lí àtètèkọ́ṣe pẹ̀lú Ọlọ́run. Nígbà tó sọ wípé ọ̀rọ̀ níbẹ̀ yẹn, ẹ má gbàgbé pé mo sọ pé ọ̀rọ̀ yẹn nínú èdè tí wọ́n fi kọ Bíbélì, torí pé èdè Greek ni wọ́n fi kọ májẹ̀mú titun, májẹ̀mú láéláé èdè Hébérù àti abala díẹ̀ ńbẹ̀ wọ́n fi èdè Aramaic kọ, ṣùgbọ́n ní ọ̀pọ̀lọpọ̀ májẹ̀mú láéláé èdè Hébérù ni wọ́n fi kọ, ṣùgbọ́n èdè Greek ni wọ́n fi kọ májẹ̀mú titun. Nínú májẹ̀mú titun yìí, èdè Greek tí wọ́n lò òun ni wọ́n pè ní logos. Ṣe rí logos yìí, àwọn máa ń lò fún oríṣiríṣi nǹkan. Ara nǹkan tí wọ́n máa ń lò fún òun ni ọ̀rọ̀, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe ògbufọ̀ rẹ̀ nínú Bíbélì tá à ń kà ní ìsìn. Wọ́n máa ń lò fún ọ̀rọ̀, wọ́n máa ń lò fún ìpinnu, wọ́n máa ń lò fún èròǹgbà tàbí ète, gẹ́gẹ́ bí mo ṣe kọ sókè. Wọ́n máa ń lò fún báyẹn, wọ́n máa ń lò fún ìmọ̀ràn téèyàn ní lọ́kàn, wọ́n sì máa ń lò fún ìmọ̀. Wọ́n máa ń lò fún ìmọ̀. Bá a ṣe lè mọ̀ wípé wọ́n máa ń lò fún ìmọ̀, màá sọ àpẹẹrẹ fún yín fún àwọn tá a bá gbọ́ èdè Gẹ̀ẹ́sì dáadáa. Nínú èdè Faransé náà ó fẹ́ rí bẹ́ẹ̀. Tá a bá sọ pé ìmọ̀, ṣé ẹ mọ̀ wípé logos yìí nínú èdè Gẹ̀ẹ́sì ayé òde òní, wọ́n ti sọ di logy tàbí logic. Ìyẹn ni ìmọ̀. Ibẹ̀ ni wọ́n ti rí gbogbo àwọn ọ̀rọ̀ tí ó parí pẹ̀lú logy nínú èdè Gẹ̀ẹ́sì. A pè biology, psychology, oríṣiríṣi àwọn nǹkan tó bá ti ní í ṣe pẹ̀lú ìmọ̀, wọ́n á pè ní logy. Wọ́n á pè ní logy. Nítorí náà ìmọ̀ ni àwọn ọ̀rọ̀ yẹn túmọ̀ sí, ọ̀rọ̀ tí wọ́n ń lò nínú ìwé Jòhánù orí kìíní ẹsẹ̀ kìíní yẹn. Ó sọ wípé láìtèkọ́ṣe ni ọ̀rọ̀ wà, ọ̀rọ̀ wà pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run sì ni ọ̀rọ̀ náà. Nítorí náà ó ń sọ wípé nǹkan kan wà tó jẹ́ ìmọ̀, tó jẹ́ ète, tó jẹ́ ọ̀rọ̀, tó jẹ́ èròǹgbà tó wà nínú Ọlọ́run láti ìbẹ̀rẹ̀, tọ́lọ́run sì fẹ́ ká mọ̀. Tọ́lọ́run fẹ́ ká mọ̀. Ṣé kí mo sọ wípé abala ìmọ̀ méjì ló wà? Ìmọ̀ kan wà tó jẹ́ pé ohun ìkọ̀kọ̀ ni, tó jẹ́ pé kò nílò ká máa dààmú ara wa nípa ẹ̀. Ṣùgbọ́n àwọn nǹkan tọ́lọ́run fẹ́ ká mọ̀ nípa rẹ̀, òun ni Jòhánù ń tọ́ka sí nígbà tó sọ wípé látètèkọ́ṣe ni ọ̀rọ̀ wà. Ṣé ẹ rí i pé ìwé Jòhánù, ìhìnrere Jòhánù yìí, ó wà lára àwọn ìwé tí a kọ gbẹ̀yìn nínú Bíbélì. Nítorí náà gbogbo àwọn ìwé tí wọ́n jọ ń kẹ́gbẹ́ pọ̀ nínú àwọn ìhìnrere mẹ́rin, ìhìnrere Mátíù, ìhìnrere Máàkù, Lúùkù àti Jòhánù, wọ́n ti kọ mẹ́tẹ̀ẹ̀ta àkọ́kọ́ kí wọ́n tó kọ eléyìí. Nítorí náà àwọn yẹn ti kọ nípa àwọn nǹkan téèyàn lè rí nípa Jésù nípa ti ara, àwọn tó bí wọ́n ṣe bí wọ́n yóò ṣe dàgbàsókè, bó ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́, bó ṣe ṣe baptísímù, bó ṣe oríṣiríṣi àwọn nǹkan téèyàn lè rí nípa ti ara, bó ṣe ṣiṣẹ́ ìyanu, wọ́n sọ nípa ẹ̀. Àwọn èèyàn mẹ́ta yẹn ti sọ nípa ẹ̀. Nígbà tí Jòhánù ó kọ tiẹ̀, Jòhánù ó wá dájú lé àwọn nǹkan tó jẹ́ wípé ó jẹ́ nǹkan ti ẹ̀mí téèyàn lè mọ̀ nípa Jésù. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé nígbà tí ó bẹ̀rẹ̀ ìhìnrere tiẹ̀, kò sọ wípé bí a ṣe bí Jésù o, Jésù jẹ́ ọmọ Màríà, Jésù báyìí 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 ni báyìí ni áńgẹ́lì ṣe farahàn sí Joseph, gẹ́gẹ́ bí Matthew ṣe ṣe, kò sọ gbogbo nǹkan yẹn. Ó kàn bẹ̀rẹ̀ pẹ̀lú ẹni tí Jésù jẹ́ nínú ẹ̀mí ni. Nígbà tó sọ, ẹ rí i pé bó ṣe bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ẹ̀, ó ní wípé ó ní lí àtètèkọ́ṣe ni ọ̀rọ̀ wà, ọ̀rọ̀ wà pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run sì ni ọ̀rọ̀ náà. Nítorí náà àkóńsí òun nìkan ló sọ bẹ́ẹ̀ o, kò ń sọ nìkan ló sọ nípa ẹ̀, kò ń ṣe Jòhánù nìkan. Ẹni tó kọ̀wé Hébérù náà, torí pé wọ́n sọ orúkọ ẹni tó kọ fún wa, ẹni tó kọ̀wé Hébérù náà, òun náà sọ bẹ́ẹ̀. Ẹ já lọ sínú ìwé Hébérù orí 11, orí 11, orí 11 ẹsẹ̀ 3. Ó ní nípa ìgbàgbọ́ lè a mọ̀ pé a dá ayé nípa ọ̀rọ̀ Ọlọ́run, nítorí náà kì í ṣe ohun tí ó hàn ni a fi dá ohun tí à ń rí. Òun náà sọ nípa ọ̀rọ̀ kan náà tí Jòhánù tí ó mẹ́nubà. Ṣùgbọ́n tá a bá ka nǹkan tí Jòhánù kọ, tá a bá kà sísàlẹ̀ dáadáa, nǹkan tó farahàn dáadáa sí wa ni wípé nígbà tó sọ wípé ète ọ̀rọ̀ èròǹgbà Ọlọ́run láti bẹ̀rẹ̀, nǹkan tó Ọlọ́run fẹ́ ká mọ̀ nípa ara ẹ̀, a rí wípé ó bẹ̀rẹ̀ sí sọ nípa èèyàn kan. Ó bẹ̀rẹ̀ sí ṣàlàyé ọ̀rọ̀ yẹn gẹ́gẹ́ bí èèyàn kan. Ìyẹn ni wípé ẹnìkan ló ń pè ní ọ̀rọ̀ yẹn. Ó níbi tí mò ń lọ, ẹ farabalẹ̀.
Ẹ jẹ́ ká wo ìwé Jòhánù orí 1 ẹsẹ̀ 14. Ó ní pé ọ̀rọ̀ náà sì di ara, ó sì ń bá wa gbé. Àwa sì ń wo ògo rẹ̀, ògo bíi ti ọmọ bíbí kan ṣoṣo láti ọ̀dọ̀ Baba wá. Ó kún fún oore ọ̀fẹ́ àti òtítọ́. Ta ló ń sọ yẹn? Ó ń sọ̀rọ̀ nípa Jésù Kristi gẹ́gẹ́ bí ọmọ bíbí kan ṣoṣo, torí pé nígbà yẹn orúkọ tó ń pe Jésù nìyẹn, wípé ọmọ bíbí kan ṣoṣo fún Ọlọ́run. Nítorí náà ó ń sọ wípé nǹkan tó wà lọ́kàn Ọlọ́run, nǹkan tó jẹ́ èròǹgbà Ọlọ́run láti bẹ̀rẹ̀, nǹkan tó Ọlọ́run fẹ́ ká mọ̀ nípa òun, nínú Jésù Kristi láti rí. Ìyẹn ni wípé láti mọ ìfẹ́ Ọlọ́run, láti mọ nǹkan tó wà lọ́kàn Ọlọ́run fún ènìyàn, a gbọ́dọ̀ gbọ́ wípé kí ni nǹkan tí Jésù Kristi ń sọ fún aráyé, àti pé kí ni Ọlọ́run ń lo Jésù Kristi láti bá aráyé sọ. Nítorí pé à ń sọ nípa ìfẹ́ Ọlọ́run láti bẹ̀rẹ̀. Ó ń sọ, ẹ má gbàgbé, ó sọ wípé ó ní pé ọ̀rọ̀ náà ó wà pẹ̀lú Ọlọ́run láti bẹ̀rẹ̀. Láti ìbẹ̀rẹ̀ lọ́lọ́run ti ní èròǹgbà yìí lọ́kàn. Ó sì fẹ́ kí èròǹgbà yìí kó jẹ́ ìmọ̀ fún wa, kó jẹ́ nǹkan tá a mọ̀ nípa òun. Nítorí náà àwọn nǹkan kan wà tọ́lọ́run fẹ́ ká mọ̀ nípa òun. Ọlọ́run fẹ́ ká mọ̀ òun gẹ́gẹ́ bí Ọlọ́run aláàánú. Ó sì fi àánú rẹ̀ hàn nípa Jésù Kristi. Fún àpẹẹrẹ, ìwé Jòhánù orí 3 ẹsẹ̀ 16, ó ní pé Ọlọ́run fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́. Báwo ni ó ṣe wá sẹ́yìn pé nǹkan tí ó jẹ́ tó jẹ́ àwọn àmúyẹ tá a lè mọ̀ nípa Ọlọ́run nìyẹn, àwọn ìmọ̀ tọ́lọ́run fẹ́ ká mọ̀ nípa òun nìyẹn, ó ní wípé òun fẹ́ wa, àbí wípé Ọlọ́run fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́. Báwo ló ṣe wá fi hàn? Báwo ló ṣe fẹ́ fi ìfẹ́ rẹ̀ hàn? Báwo ni a ó ṣe mọ̀ wípé lóòótọ́ ló fẹ́ wa, àti pé báwo ló ṣe fẹ́, báwo ló ṣe yàn láti bá wa sọ̀rọ̀ nípa ìfẹ́ yẹn? Báwo ló ṣe fi ìfẹ́ yẹn hàn sí wa tí ó fi ọmọ bíbí rẹ̀ nìkan ṣoṣo fún wa, wípé ẹnikẹ́ni tó bá gbàgbọ́ kó má bàa ṣègbé ṣùgbọ́n kó lè ní ìyè àìnípẹ̀kun. Nítorí náà, nípa fífi Jésù Kristi fún wa láti kú fún wa, gbígba Kristi láàyè láti jẹ́ ẹbọ ẹ̀ṣẹ̀ fún wa, láti rọ́pò wa, ó ní kí ni o? Ìfarahàn ìfẹ́ rẹ̀. Ọ̀nà tó fi fẹ́ ká mọ̀ wípé lóòótọ́ lòun fẹ́ wa, ó ní wípé ó fẹ́ wa débi wípé ó gba ọmọ rẹ̀ láàyè láti wá kú fún wa. Nítorí náà a ó rí i pé ìmọ̀ tọ́lọ́run fẹ́ ká mọ̀ nípa òun nìyẹn. Ìmọ̀ téèyàn bá sì ti mọ̀ nípa Ọlọ́run, kí ni nǹkan tó yẹ kí ó jẹ́ ìhà téèyàn ó kọ sí? Òun ni wípé èèyàn ó gbàgbọ́, èèyàn ó gbàgbọ́, èèyàn ó gbàgbọ́ wípé lóòótọ́ lọ́lọ́run fẹ́ mi. Ìdí ẹ̀ ló sọ pé ó ní pé ẹnikẹ́ni tó bá gbà á gbọ́. Nítorí náà nǹkan tí Ọlọ́run retí wípé yóò jẹ́ ìhà tá ó kọ sí ohunkóhun tá a bá mọ̀ nípa òun, òun ni wípé a ó gba nǹkan náà gbọ́. Nítorí pé ìyẹn ni gbòǹgbò pé èèyàn ń sin Ọlọ́run, èèyàn gba nǹkan tí èèyàn mọ̀ nípa Ọlọ́run, èèyàn gbàgbọ́. Ẹ jẹ́ ká ka àwọn gbólóhùn kan tá a kọ sínú ìwé wa, ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́. A sọ wípé èyí ń sọ fún wa wípé ohun tí Ọlọ́run ní lọ́kàn láti ìbẹ̀rẹ̀, àwọn nǹkan tí Ọlọ́run fẹ́ kí a mọ̀ nípa òun àti èròǹgbà tó wà nínú ọkàn òun fún gbogbo aráyé nípasẹ̀ Kristi ló ti fi hàn. Nítorí náà tá a bá fẹ́ mọ Ọlọ́run, ọ̀nà wo la fi lè mọ Ọlọ́run? Òun ni wípé a ó wo Kristi, nǹkan tó ṣẹlẹ̀ sí Kristi nípa ikú àtàjíǹde rẹ̀, nǹkan tí Kristi sọ gẹ́gẹ́ bí àìwàásù rẹ̀, gẹ́gẹ́ bí ẹ̀kọ́ rẹ̀, nǹkan tó sọ nípa Ọlọ́run. Nítorí pé ọ̀nà tí Ọlọ́run ti ṣàgbékalẹ̀ rẹ̀ fún wa láti mọ òun, òun ni nípasẹ̀ Kristi. Nítorí náà àti gbogbo nǹkan tí àwọn ọmọlẹ́yìn rẹ̀ tó fún ní ẹ̀mí rẹ̀ tí wọ́n kọ́ nípa Kristi, àwọn nǹkan yẹn ni Ọlọ́run fi fẹ́ fi hàn. Àwọn nǹkan yẹn ní ọ̀nà tí Ọlọ́run fẹ́ fún wa ní ìmọ̀ nípa òun. Ẹ jẹ́ ká ka ìwé Jòhánù orí 14 láti ẹsẹ̀ 7. Ó ní pé ìbá ṣe pé ẹ̀yin ti mọ̀ mí, ẹ̀yin ìbá mọ̀ bàbá mi pẹ̀lú. Láti ìsinsìnyí lọ ẹ̀yin mọ̀ ọ́n, ẹ sì ti rí i. Fílípì wí fún un pé Olúwa, fi bàbá hàn wá, ó sì tó fún wa. Ṣé ẹ rí báyẹn? Ó ní Fílípì ló wá ń bi Jésù léèrè, ó ní pé fọlọ́run hàn wá, ó ní fi bàbá hàn wá. Ẹ jẹ́ ká gbọ́ ìdáhùn Jésù Kristi. Ó ní pé Jésù wí fún un pé Bí àkókò tí mo bá yín gbé pẹ́ tó yìí, ìwọ kò sì tí ì mọ̀ mí síbẹ̀, Fílípì? Ẹni tí ó bá ti rí mi, ó ti rí Baba. Ìwọ á ṣe wípé fi Baba hàn wá? Ìyẹn ó ní pé ẹni tó bá ti rí mi, ó ti rí Baba. Ìyẹn ni pé gbogbo nǹkan tá a fẹ́ mọ̀ nípa Ọlọ́run, nípa Kristi ló yẹ ká fi mọ̀. Gbogbo nǹkan tá a bá ti mọ̀ nípa Kristi, nǹkan tó yẹ ká mọ̀ nípa Ọlọ́run nìyẹn. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé kò sí ohun ìkọ̀kọ̀ kankan tó yẹ ká máa lé káàkiri. Àwọn nǹkan tọ́lọ́run fẹ́ ká mọ̀ nípa òun, tá a bá ti ka Bíbélì wa, tá a bá ti rí Kristi nínú Bíbélì, kí ni nǹkan tí a mọ̀ yẹn? Gbogbo nǹkan tá a bá mọ̀ nípa Kristi, nǹkan tí Ọlọ́run fẹ́ ká mọ̀ nípa òun nìyẹn. Nǹkan tí Bíbélì ń sọ nìyẹn. Jésù sọ wípé ẹni tó bá ti rí òun, ó ti rí Baba. Ìyẹn ló ń sọ fún wa wípé fún àpẹẹrẹ nísìn, Jésù Kristi ó ń wo aláìsàn sàn, ó wo oríṣi àwọn ọlọ́kùnrùn hàn sàn. Kí nìyẹn kọ́ wa nípa Ọlọ́run? Ìyẹn ń sọ fún wa wípé ìfẹ́ Ọlọ́run ni láti wo aláìsàn sàn. Ṣé ẹ mọ̀ pé tá a bá rí yẹn nínú ìgbésí ayé Kristi, nínú iṣẹ́ ìránṣẹ́ Kristi, tí wọ́n bá sọ fún wa wípé ìfẹ́ Ọlọ́run ni, tí wọ́n bá ṣàpèjúwe wípé ara nǹkan tó yẹ ká mọ̀ nípa Ọlọ́run ó ní wípé ìfẹ́ Ọlọ́run ni láti ṣe ìwòsàn, ó lè má dá wa lójú. Ṣùgbọ́n nítorí wípé Ọlọ́run ti ṣàgbékalẹ̀ rẹ̀ wípé gbogbo nǹkan tá a bá rí nínú ayé Kristi, tá a bá rí nínú iṣẹ́ ìránṣẹ́ rẹ̀, nǹkan tá ó yẹ ká mọ̀ nípa òun nìyẹn. A sì rí wípé nínú iṣẹ́ ìránṣẹ́ Kristi ó wo aláìsàn sàn. Nítorí náà a lè sọ ní ìsìn, ó lè dá wa lójú tí wọ́n bá bi wá léèrè pé ṣé ìfẹ́ Ọlọ́run ni láti wo aláìsàn sàn, á sọ pé bẹ́ẹ̀ ni. Kí ni ìdí ẹ̀? Nítorí wípé a rí nínú ìgbésí ayé àti nínú iṣẹ́ ìránṣẹ́ Kristi. Ìyẹn ló ń jẹ́ wípé èèyàn ń wo Ọlọ́run, èèyàn ń fojú Kristi wo Ọlọ́run. Táwọn kan bá ń sọ fún yín, àwọn olùkọ́ Bíbélì kan tí wọ́n bá ń sọ fún yín wípé Bíbélì ó dá lórí Kristi, nǹkan tí wọ́n ń sọ nìyẹn. Nínú èdè Gẹ̀ẹ́sì wọ́n á sọ pé the Bible is Christocentric. Ìyẹn ni pé Bíbélì dá lórí Kristi. Ìdí ẹ̀ tó fi dá lórí Kristi ni wípé Kristi ni àgbékalẹ̀ ọ̀nà tí Ọlọ́run fi fẹ́ ká mọ òun. Ìdí ẹ̀ nìyẹn tó sọ pé ó ní kò sẹ́nikẹ́ni tó lè wá sọ́dọ̀ Bàbá bí kò ṣe nípasẹ̀ mi. Ó kọ́ sọ, ó ní pé èmi ni ọ̀nà, òtítọ́ àti ìyè. Ìyẹn ni wípé òtítọ́ nípa ẹni tí Ọlọ́run jẹ́ nípasẹ̀ Kristi la ó sì mọ̀. Nǹkan tó ń sọ nìyẹn. Òtítọ́ nípa ẹni tí Ọlọ́run jẹ́ nípasẹ̀ Kristi ni a ó ti mọ̀, àti pé ọ̀nà láti mọ ẹni tí Ọlọ́run jẹ́ nípasẹ̀ Kristi ni a ó fi mọ̀. Ẹ jẹ́ ká ka ìwé Kólósè, ìwé Kólósè orí 1, ẹsẹ̀ 15 sí 16. Ó ní ẹni tí í ṣe àwòrán Ọlọ́run tí a kò rí, àkọ́bí gbogbo ẹ̀dá. Nítorí nínú rẹ̀ lè a ti dá ohun gbogbo, ohun tí ń bẹ lé ọ̀run àti ohun tí ń bẹ lé ayé, èyí tí a rí àti èyí tí a kò rí. Wọn ìbá ṣe ìtẹ́ tàbí oyè tàbí ìjọba tàbí ọlá, nípasẹ̀ rẹ̀ lè a ti dá ohun gbogbo àti fún un. A ó rí i pé nǹkan tó sọ ń bẹ̀ yẹn nípa Kristi ló sọ. Ó ní pé ẹni tí í ṣe àwòrán Ọlọ́run, ẹni tí í ṣe àwòrán Ọlọ́run. Kí ni ìtumọ̀ yẹn? Nígbà tó sọ pé ẹni tí í ṣe àwòrán Ọlọ́run, ó túmọ̀ sí wípé tá a bá fẹ́ nǹkan tá a bá wo Ọlọ́run báyìí, nǹkan tá a rí nípa ẹ̀, tó bá ṣe é ṣe láti rí Ọlọ́run lójúkorojú, àwọn nǹkan tó yẹ ká mọ̀ nípa ẹ̀ tá a bá wo Kristi, àwọn nǹkan tá gbogbo nǹkan tá a bá mọ̀ nípa Kristi nígbà tá a bá wo Kristi, àwọn nǹkan yẹn náà ni ó ní í ṣe pẹ̀lú Ọlọ́run. Nítorí náà ìyẹn ni pé Kristi ni ìfarahàn ẹni tí Ọlọ́run jẹ́ fún wa. Kò ń ṣe tí máa sọ pé ìfarahàn ẹ̀, kò ń ṣe kébí bí Kristi ṣe rí, bórí ẹ̀ ṣe rí, bí mú ẹ̀ ṣe rí, bójú ẹ̀ ṣe rí, kò ń ṣe nǹkan tá à ń sọ nìyẹn o. À ń sọ nípa àwọn nǹkan tá a lè rí nínú ayé Kristi àti nínú iṣẹ́ ìránṣẹ́ rẹ̀. Fún àpẹẹrẹ, ẹ jẹ́ kí n tún fún yín lápẹẹrẹ mi. Bí Jésù Kristi bó ṣe kú fún wa, kí ni nǹkan tó túmọ̀ sí? Ó túmọ̀ sí pé bọ́lọ́run ṣe fẹ́ wa tó nìyẹn. Nítorí náà, tá a bá sọ wípé sọ́lọ́run fẹ́ wa, tá a bá sọ pé bẹ́ẹ̀ ni, kí ni ìdí ẹ̀? Ìdí ẹ̀ ni wípé Jésù kú fún wa. Tó bá dọ̀la, ó tẹ̀síwájú. Jésù Kristi ni Olúwa. Àmín.
Bíbélì.
Wípé ọ̀rọ̀ rẹ ní fìtílà fún ẹsẹ̀ mi àti ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà mi. Láti fi ọ̀rọ̀ yìí sójú ìṣe ńlá fi ń tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè kooro ti wà fún gbogbo mùtúmùwà báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2023 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí 09037502801, 09037502801, tàbí kí ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́bíbélì@gmail.com. Jésù lolúwa.